Ibi tọ́rọ̀ wá dé yìí, ọwá kù régéjá lẹ́ẹ̀fì wá bá ní tó gbé ní tàlàáfíà. Alihamudulilayi, alihamudulilayi. Wọ́n ní ká sọ fún yín pé ká fi ọkàn balẹ̀ sọ́dọ̀ Ọlọ́run ọba Allah, torí pé àgbà yìí pé ufawidu amri ilallahi inna Allaha basirun bil ibad. Gbogbo ọ̀rọ̀ tó bá ti ṣẹlẹ̀ sẹ́dá pátá, a máa darí ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run ọba ni. Ọlọ́run ọba náà ni ó wà bá ní yanjú rẹ̀. Òun ló yanjú ẹ̀ débi tó dé, òun ló yanjú ẹ̀ débi tó dé. Wọ́n ní ká sọ fún yín pé pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba Allah, àdúrà yín ń gbà, àdúrà yín náà làwọn náà sì fẹ́ níbi tí wọ́n wà. Aláǹfààní àti rí wọn lénìí, alihamudulilayi. Kódà àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, ní gbogbo wọn òun náà ni wọ́n wá bẹ̀yẹn lénìí. Láàfin mọ̀ wípé Alhaji wa Oríyọmí Hamzat èèyàn ni wàláì. Èyí tó so papọ̀ mọ́ lára kò kéré, èyí tó so papọ̀ mọ́ Oríyọmí lára kò kéré. Kódà Ọlọ́run sì ti ń bá ní í ṣe é, kódà pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba Allah, ẹ̀bẹ̀ tí gbogbo ayé tí wọ́n ń bẹ àwọn èèyàn ńlá, Ọlọ́run ti ń bá ní fi àṣẹ sí ààyè náà. Bàbá wa ọlọ́lá jùlọ gómìnà Ọ̀yọ́, alihamudulilayi, àmọ̀rírì o, àmọ̀rírì yín o. Ọlọ́run ọba aláàánú jùlọ kò ní padà lẹ́yìn yín láéláé. Bẹ́ẹ̀ náà ni bàbá wa olórí wa káàkiri Nàìjíríà yìí, number one citizen, bàbá wa Sẹ́nitọ̀ Bọ́lá Ahmed Tinubu, àbúrò ní kàn yín láéláé, ojú ò ní tì yín gbà kọ̀ọ̀kan, ọlá hayyul qayyum. Àdúpẹ́ lọ́wọ́ yín, àdúpẹ́, àdúpẹ́. Ọlọ́run ọba aláàánú jùlọ kò ní jójú ó tì yín, kò ní jójú ó tì yín láṣẹ Ọlọ́run ọba àlá. Èyí tí ó ṣẹlẹ̀ yìí, àwa gbà wípé bọ́lọ́run ṣe fẹ́ yóò rí, òun náà lórí lọ́wọ́ yìí. Gbogbo àwa tá a jẹ́ olólùfẹ́, tá a jẹ́ èèyàn gidi ẹlẹ́yinjú àánú bẹ́ẹ̀ náà tí à ń banú jẹ́, ẹ jẹ́ kí ká má banú jẹ́ mọ́, ẹ jẹ́ á kún fún àdúrà eléyìí tá à ń ṣe yìí náà ni. Àdúrà yín ti gbà, ọwọ́ á kù kí Ọlọ́run ọba ní dé àdúrà náà, kó bá ní dé ládé ògo, kó mú dógóńgó. Èyí tó kù nù, èyí tí ọ̀gá wa náà sì ní ká máa sọ fún yín náà nù pé àdúrà làwọn náà nídìí lásìkò yìí. Kódà tẹ́ ẹ bá rí wọn, ìwọ tó yẹ pé inú ẹ ń bà á jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá ti rí wọn, wàláhì inú rẹ̀ ò sì ní bàjẹ́ mọ́, torí pé kì í ṣe pé ọba ń pé tọ́ pé bákan àbí kan ni pé alihamudulilayi, pé Ọlọ́run, Ọlọ́run, pé inú rẹ̀ ó dùn. Bí mo ṣe rí wọn, inú mi dùn. A gbà pé sáwọ́rá bí àṣà Haúsá wọn ní sáwọ́rá mẹ́ntì, sáwọ́rá mẹ́ntì, sáwọ́rá mẹ́ntì gùdá, ó kù bí ìṣẹ́jú kan báyìí ni. So ó kù bí díẹ̀ báyìí náà láṣẹ Ọlọ́run. Àmọ́ díẹ̀ tó wá kù yìí náà yìí, àdúrà yìí náà làwa nídìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́, gbogbo ẹ̀yin àgbàlagbà abewú lórí tẹ̀ ń ṣàdúà, gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ̀ ń ṣàdúà, ọmọ èké tẹ̀ ń ṣàdúà, gbogbo ẹ̀yin opó, gbogbo ẹ̀yin àgbàlagbà àfáà, gbogbo ẹ̀yin àgbàlagbà wòlíì eléyìí tẹ̀ ń ṣàdúà fún Alhaji wa Oríyọmí Hamzat, àdúrà yín ń gbà o, àdúrà yín ń gbà. Wọn àdúrà yìí náà ni wọ́n ní àwọn sì tún nífẹ̀ẹ́ sí lọ́dọ̀ yín. A rí wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a máa sọ wípé ohun tó dára wọ́n fàdúà, èyí tó kù díẹ̀ káàtó náà àdúrà ní ń fẹ́. Kódà bọ́lọ̀ ń bá ọba ṣe ń tá a fẹ́ fún wa, àdúrà náà látọ̀ máa gbà. So àdúrà yín òun náà la fẹ́ láṣẹ Ọlọ́run. Inú wa dẹ̀ dùn pẹ̀lú èrí tá a rí wọn lénìí, wàláhì èrí tá a rí wọn lónìí. Alájà wa Kàfílà, Ọlọ́run ọba láàánú jùlọ, Ọlọ́run ní fi yín lẹ̀ láéláé. Alájà náà wọ́n gbìyànjú, wọ́n lọ níjẹta, òwò náà ń pààrà bẹ̀, wọ́n wá bẹ̀, wọ́n tún wá bẹ̀ náà lénìí. Kódà ẹ sì mọ̀ pé nínú ara wọn pé alihamudulilayi, pé kíní yẹn wọ̀ wọ́n nínú ara gan. Àmọ́ lénìí pẹ̀lú ara kan pé inú ara wọn, ọkàn wọn ìtún balẹ̀, nǹkan yóò ní bàjẹ́. Alájà wa Kàfílà, àbúrò ò ní ṣe yín láéláé, ẹ̀ ní mọ̀nàrà láṣẹ Ọlọ́run ọba àlá. Torí wípé Alhaji wa Oríyọmí, Alhaji wa Oríyọmí Hamzat, pẹ̀lú kò yẹ kó jẹ́ wípé irú ààyè tí wọ́n wà yìí, kó jẹ́ wípé àwọn èèyàn péréte nínú àwọn tó jẹ́ wípé wọ́n jọ ń ṣiṣẹ́ kan náà ni wọ́n wà ń bẹ̀ wọ́n. Àmọ́ bọ́lọ́ mọ́ ní bí ó ṣe rí, yóò rí bí ó ṣe rí o, wàláì. Ṣùgbọ́n èmi àwa gbà wípé bí orin Sọlá Àlìsí ni tó kọ pé orí kan máa fẹ́ nìkan pamọ́, káyọ̀ má bàa fi pamọ́ ni. A gbà pé tí ò bá nídìí kan pé torí nǹkan kan ló fà á tó fi wà ń bẹ̀bẹ̀ tó fi rí bẹ́ẹ̀. A gbà pé dídùn lọ́sùn ó sì sọ fún wa. Àdúrà tá ń gbà náà ni ká máa gbà. Alihamudulilayi. Kódà àdúrà ni tó bá tẹ́ bá rí wọn inú wọn rẹ́rìn tínú wọn dẹ̀ dùn sí wa lé ní dáadáa. Tá a gbà wípé alihamudulilayi.
Àdúrà náà ní rẹ́gíjà tó wá kù yìí láìpẹ́ láì jìnnà yìí pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba àlá, mò ń fi títí ìyọ̀ǹda tọ́lọ́run ọba mo fi ń sọ fúnra pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba ni, kò sí títẹ̀ èèyàn kankan bẹ́ẹ̀. A rí èsì ayọ̀, a rí gbọ́ láìpẹ́ yìí, a rí èsì ayọ̀, a rí gbọ́ láìpẹ́ yìí láṣẹ Ọlọ́run ọba àlá. Ọlọ́run ọba aláàánú jùlọ kò ní dójú tì wá, kò sì ní dójú tì ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ náà, kò ní dójú tì. Ìjáde táwọn èèyàn jáde, àwọn aráàlú tí wọ́n jáde lánàá, tí wọ́n ṣe peaceful protest lánàá, ó ti ń sèso re, ó ti ń sèso re ní protest tí ò ní wàhálà nú, tí ò ní jà nú. Ah, in fact, a kí àwọn agbófinró Ọ̀yọ́ State, wọ́n gbìyànjú lánàá, wọ́n gbìyànjú. Ọlọ́run ọba aláàánú jùlọ kò ní fi yín fọ́tà mú ẹ ní àsìtá àbọ̀n ò ní bà yín o láṣẹ Ọlọ́run ọba àlá. Ẹ ṣiṣẹ́ náà láṣẹ yìí ni, ẹ ṣe láṣẹ jèrè láṣẹ Ọlọ́run ọba, ojú ò ní tì yín. Wọ́n gbìyànjú lánàá gan. Ìgbìyànjú tí àwọn èèyàn ṣe lánàá, ó ní peaceful protest tí wọ́n ṣe lánàá, ó jẹ́ kí àánú Ọlọ́run ọba kó tó máa lékè sí di, tí ò tún jẹ́ pé wàhálà làwọn èèyàn tó ń fà, tá a fi mọ̀ wípé Oríyọmí òkìkí ọlá, òkìkí àgbáyé láṣẹ Ọlọ́run, orúkọ náà yóò padà ròyìn láìpẹ́ yìí. Orí ó padà, Ọlọ́run ó padà yọ yín kúrò láàyè tẹ́ ẹ wà yìí láṣẹ Ọlọ́run. À ń fún ẹ̀yin olólùfẹ́, à ń fún yín ní ìró ayọ̀ fúnra wa pé gbogbo àwa tí a fẹ́ gbọ́ bí ṣe ń lọ. Àwọn kan ń sọ pé wọ́n ń sọ wípé a congratulate àwọn tó pè mí lónìí, wọ́n ó lé ní 15 pé àwọn ríròyìn kan tó jẹ́ pé tọ̀ Alhaji Oríyọmí pẹ̀lú ògo Ọlọ́run ọba àlá bí ó sì rí náà nù. Àmọ́ kásìkò fàdúrà náà ni Ọlọ́run ọba àlá yóò bá ní dégbìyànjú wa ládé, yóò ṣàánú fún wa, yóò fi wá lọ́kàn balẹ̀, ojú ò ní tì wá. Àánú Ọlọ́run ọba àlá yóò lé ẹnì kọ̀ọ̀kan wa bá, yóò lé ẹnì kọ̀ọ̀kan wa bá. Gbogbo ń tá a fẹ́ kọ́sẹ̀ láwo tá a jẹ́ olólùfẹ́ òun tá à ń ṣàdúrà òun láṣẹ Ọlọ́run ọba lórí Alhaji wa Oríyọmí, bẹ́ẹ̀ ni ó sì rí fún wa. Inú wa ó dùn láṣẹ Ọlọ́run, ara wa ó yá láṣẹ Ọlọ́run ọba. Ẹ̀yin ẹ fi àwọn ọ̀tá lẹ̀, oríṣiríṣi ọ̀rọ̀ lẹ́ẹ̀ máa gbọ́ lórí Oríyọmí, oríṣiríṣi ọ̀rọ̀ ẹ̀ pé ẹni tọ́lọ́run bá ránṣẹ́ ń máa lọ́ta, wàlọ́hì èyí ò ní ọ̀jẹ́ ó jẹ́ ẹ̀dùn ọkàn fún wa. Ẹni tọ́lọ́run bá ti ránṣẹ́, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìwọ́lọ́run ló ránṣẹ́, sọ ẹ̀kọ́ lọ́ta ni, ó sì lọ́ta. Àmọ́ gbogbo ẹni tọ́lọ́run bá ti ránṣẹ́ kí wọ́n lè bá a fi mọ̀ pé Ọlọ́run ló rán wọn, wàláhì wọ́n máa rí, wọ́n sì máa borí wọn ni. Ànábì ọ̀tá fèsì ẹ̀, àmọ́ gbogbo ọ̀tá tó wá fèsì rẹ̀ pátá, òun náà lànábì sì wá borí. A sì mọ̀ pé pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba tó jẹ́ kí Ànábì wa Muhammad kó borí ọ̀tá láṣẹ Ọlọ́run ọba àlá, Alhaji wa Oríyọmí Hamzat, àwọn náà borí ọ̀tá wọn. Gbogbo ẹnì kọ̀ọ̀kan wa pátá náà tá à ń wò mí yìí, tá a tó máa wò mí yìí náà lá borí ọ̀tá wa. Ọ̀rọ̀ tá a mọ̀ tá a mẹsẹ̀ kò ní di tiwa o láṣẹ Ọlọ́run ọba àlá, ojú ò ní tiwa. A kí gbogbo àwọn àgbàlagbà tí wọ́n lọ́wọ́ sọ̀rọ̀ yìí kó lè bá a fi yanjú. A kí yín o, a kí yín, iṣẹ́ lọ lábẹ́nú, àdúpẹ́ o, àdúpẹ́. Ọlọ́run ọba aláàánú jùlọ yóò kò ní dalẹ́ àtọ̀nà tiyín náà rò. Ọ̀rọ̀ táyì mọ́ tẹ̀ mẹsẹ̀ ní di tiyín náà àtẹnìkọ̀ọ̀kan wa. Ẹ dákun, ẹ bá mi share program yìí. Ọ̀pọ̀lọpọ̀ ní ń pè mí wípé bó o ní àlàáfíà ara wọn. Alihamudulilayi, alihamudulilayi, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun nípa ti health ara wọn, Ọlọ́run ṣeun. Lónìí yìí ó tá a rí wọn o, alihamudulilayi. Ká tún kún fún àdúrà ni, àdúrà lọ̀rọ̀ wa jẹ mọ́ báyìí ní ìsìn. A sì gbà pé pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba àlá, ibi tó dé dúró yìí, inú wọn ó dùn. Ìròyìn tẹ́ ẹ fẹ́ gbọ́ láìpẹ́ yìí, láì jìnnà yìí, ẹ gbọ́ tá a sọ fún yín láṣẹ Ọlọ́run. Ẹ fọkàn balẹ̀, àdúrà yín tẹ́ ń gbà yẹn, òun náà ní ẹja máa gbà. Oríṣiríṣi àwọn èèyàn náà gbàdúrà f'Alhaji wa Oríyọmí Hamzat. A sì gbà pé pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba àlá, ibi tó dé dúró yìí náà yìí, ìgbìyànjú yín náà ni o. Ẹ wà ní dákẹ́ àdúrà náà. Ẹ wà ní dákẹ́ àdúrà náà. Bákan náà, Queen Naomi, ìyá wa Sílẹ̀kùn ọlá, àlàáfíà òun làwọn náà wà, àlàáfíà làwọn náà. Àmọ́ sẹ́yìn mọ̀ wípé kọ́lọ́n kó jọ kó ṣàánú fún wa, gbogbo ọlámọ bí Alhaji wa Oríyọmí Hamzat sẹ́yìn pé akin ni wọ́n, ẹ ń bá ń dá wọn mọ̀ dáadáa ẹ̀hẹ́. Àmọ́ sẹ́yìn pé èyí tọkùnrin lè gbé mọ́ra, Obìnrin ò lè gbé mọ́ra bẹ́ẹ̀. Ìyẹn ló fi yàtọ̀. Obìnrin ò lè gbé mọ́ra bẹ́ẹ̀. Èyí tọkùnrin lè gbé mọ́ra. Ẹni tí ò wà nírú pòsíṣàn báyẹn rí, tí ò sírú nǹkan bá ń rí, ẹ rí i pé yóò fẹ́ nira bákan bákan. Ìdínú títí olórí fi yàtọ̀ díẹ̀ díẹ̀ náà ni, torí pé àwọn èèyàn tí wọ́n bá ti lọ, Alájà wa Kàfílà, Ọlọ́run ọba ní sáyìn lẹ́sùn olóore, wọ́n ń ṣe lecture fún wọn dáadáa. Lecture tí wọ́n ṣe fún wọn lánàá, a rí gbọ́ pé ó sì ṣiṣẹ́ lára wọn, torí wípé ẹni tí nǹkan kan ò bá ṣe yẹn rí tó ṣàjòjì lára rẹ̀, yóò le díẹ̀ lára láti jẹ́ pé kó lè gbé kinní yẹn mára. Ọlọ́run má jẹ́ àràdànwò, Ọlọ́run má jẹ́ àràdànwò, má sì jẹ́ àràdàtán. Níbi tí ìyá wa tí ọ wà nù. So ẹ̀ ń pé obìnrin òun làwọn irú àwọn nǹkan yẹn yóò sì ṣe àjòjì lára wọn, yóò ṣàjòjì lára wọn. Ibi títí wọ́n dé òun náà nù. Àwọn alájà wa àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n sì ń bá wọn sọ̀rọ̀. Ibi tẹ́ ti mọ̀ wípé Alájì wa Oríyọmí Hamzat, kọ́lọ́run dákun kó bá ní ṣàánú fún wọn kalẹ̀, kó sì bá ní gbàdúrà wa náà sí bá a ṣe ń fẹ́. Ìgbà tí ẹgbẹ́ alájà wa Kaola ń sọ lánàá wípé ńjẹta wípé ńgbà táwọn débẹ̀ táwọn fẹ́ máa sunkún, wọn àdúà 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 ni, kì í ṣe kúnkún àdúà ni, pé wọ́n nígbàgbọ́ nínú àdúà púpọ̀ jù. Wàlọ́ọ̀hì, Alájì wa Oríyọmí wọ́n nígbàgbọ́ nínú àdúà, wọ́n sì jẹ́ kó yí apẹ́tọ̀ àdúà tẹ̀ ń gbà, wàláhì àwọn rí o, àwọn rí sí àdúà tẹ̀ ń gbà. So ẹ̀yin olólùfẹ́, wọ́n rádùà tẹ̀ ń gbà o, àdúà yín sì ń gbà, àmọ́ àjà dákẹ́. Kódà mo tó ń fàsìkò yìí sọ fún wa pé tí ọba tó rí bá a ṣe ń fẹ́ tán, ẹ má tún jẹ́ àdákẹ́ àdúà. Ṣé Yorùbá mi ti yé báwọn? Ọba tó rí bá a ṣe ń fẹ́ tínú wa dùn, tá a kọrin ọpẹ́, tá a tún dúpẹ́ fọlọ́run ọba, ẹ má jẹ́ àdákẹ́ àdúà. Torí wípé gbogbo ẹni tí ń bá gbogbo tó bá ti dáa, àdúà ni. Èyí tó wá kùn díẹ̀ káàtó náà, àdúà ni. Èyí tá a tún fẹ́ kó bàjẹ́ náà, àdúà náà tún ni. Torí pé irú nǹkan báyìí, ọ̀pọ̀lọpọ̀ oníyanran ọ̀rọ̀ òun náà ni ti ń lọ. Ẹlòmíín ní ọ̀rọ̀ yìí ti kọ́ wa lọ́gbọ́n báyìí ní ìsìn báyìí, gbogbo èmi tó yẹ pé tọ́rọ́kọ́bọ̀ tá a máa fi ṣe àwọn èèyàn láàánú, ó dolúfimọ́. Ẹ dákun ẹ jọ̀ọ́, tọ́wọ́ wá dolúfimọ́. Gbogbo àwọn tó jẹ́ yí pé tọ́rọ́kọ́bọ̀ ni wọ́n fi ń ṣe nǹkan tí wọ́n ń jẹ, ẹni tó yẹ pé ní ìsìn wọ́n ń ṣàánú ká fún 5,000. Ẹlòmíín ní ìsìn bá ṣe ní nǹkan dàrú tó yìí, tó bá fún un ní 20,000, yóò bẹ̀rẹ̀ business tí wọ́n máa ṣe, tí Ọlọ́run sì pé kó máa rí jíjẹ múmu rẹ̀ ń bẹ̀. Ẹ dákun, ẹni tẹ́ bá wá perú àpèjẹ bẹ́ẹ̀ fún pé ẹ wá dáwà jẹ́ pé mùṣkílà báyìí ó wá ṣẹlẹ̀, sẹ́yìn pé ó ń kálukú òrù lẹ́ẹ̀mejì kó tó di pé èèyàn ó ṣe é. So bí gbogbo nǹkan dẹ̀ ṣe rí yìí, òun náà ni ló fà á tí fi ń rí báyìí. So àárọ̀ ẹni gbogbo ẹnì kọ̀ọ̀kan ara wa, ẹ má jà nítorí ilé ìpáàpé ńlá ní í ṣe oore mọ́. Sí Yorùbá mi ti yé báyìí, láàpẹ́ àní í ṣe oore. Gbogbo ń tá a bá fẹ́ ṣe, ká fi ètò sí ni, ká má dín oore ṣíṣe, ká má oore ìkóbá ni o, àmọ́ kà má dà bẹ́ẹ̀ ni o, wàláhì oore ìlú kóbá ni, torí àníyàn téèyàn bá fẹ́ fi ṣe oore náà. Gbogbo ẹ rí i pé ní tó fa ti Alhaji wa Oríyọmí tó fi rí báyìí ni wípé gbogbo ayé ló mọ nítorí Yọmí ń ṣe. Kódà ní tí ò rí Oríyọmí rí, àìmọye kọ́ọ̀ tí mo gbà ní àná lénìí pé òun ò rí fojú kan Oríyọmí rí báyìí, àmọ́ gbogbo àti òun bá ti jẹ́ pé òun bá ti ń rí fídíò wọn, òun máa ń ṣàdúrà fún wọn ni, kódà òun máa ń ṣíà fídíò wọn ni pé èèyàn ní ń ṣe báyìí, èèyàn ní ń ṣètọrẹ àánú báyìí, èèyàn ní ń ṣe gbá ní ń ṣàwó báyìí. Àmọ́ gbogbo àwa tá à ń sọ gbá tá à ń ṣàwo, ká gbà wípé bí ọba sí yẹn kí nǹkan yẹn ó ṣẹlẹ̀, ìmíì ó padà ṣẹlẹ̀, torí pé inna kulla shay'in khalaqnahu biqadar wa ma amruna illa kalamuhim bil basar. Kò sí nǹkan kan tó lè yẹ kádàrá padà, àkọọ́lẹ̀ ni. Ká má sọ wípé sọ wá jẹ́ pé bó ló ṣe wá jẹ́ báwọn ìgbà tí wọ́n ti pẹ́ àbí tí wọ́n ṣàwo ni, ká gbà pé àkọọ́lẹ̀ ni. Ọlọ́run ọba ló ní orí bẹ́ẹ̀, bọ́lọ́run sì ṣe ní orí náà kò sí nǹkan tó jẹ́ pé kò ní ìwòsàn tí ò ní oògùn, ikú nìkan náà ni olóògùn. Ọlọ́mọ sì já tí kú báyìí. A rí i pé lónìí ń bẹ̀yẹn ní ìsìn, gbogbo èèyàn tí ń lọ wo Oríyọmí, ẹ̀yin náà lọ́pọ̀ jù pé Oríyọmí la fẹ́ wò, Oríyọmí ni, Oríyọmí, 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 Oríyọmí ni. Àbẹ̀lọ́hún èyí tí wọ́n ní ká sọ fúnra wa nu pé ká fọkàn balẹ̀ o, àdúrà yìí náà ni kí ká tó máa gbà. Bọ́lọ́hún bá ṣe ìntànfẹ́ fún wa náà, àdúrà náà ni. Láṣẹ Ọlọ́run, àti mọ̀ pé láṣẹ Ọlọ́run láìpẹ́ láì jìnnà yìí á kéde èyí tá tẹ́ ẹ fẹ́, èyí tí ẹ ń retí láti gbọ́, ẹ á kéde rẹ̀ fún yín láṣẹ Ọlọ́run ọba àlá. Ojú òní ti gbogbo wa o, gbogbo ẹ̀yin tí ẹ dúró ti wá, Ọlọ́run Ọba aláàánú jùlọ yóò bá ní dúró ti gbogbo wa náà láṣẹ Ọlọ́run Ọba. Gbogbo ń tá a dáwọ́lé, Ọlọ́run Ọba yóò jẹ́ ká ní àṣeyọrí lórí rẹ̀. Ojú òní tẹnì kọ̀ọ̀kan wa o. Àárí bá ti ṣe àárọ̀ náà gbégbà, àní dààmú. Eléyìí jẹ́jẹ́ ó jẹ́ gẹ́gẹ́ bí update tí a ní kí a fúnra wa, gbogbo àwọn tí wọ́n ń pè pé ká lọ fọkàn balẹ̀ o láṣẹ Ọlọ́run Ọba. Àlàáfíà ara tí kò àwọn tó pè mí lónìí wọ́n tó 20 tí wọ́n ń béèrè bó ní ẹ̀ ti ara wọn, bó ní sẹ́ẹ̀sì ń rí wọn nípa tí ẹ̀ ti alihamudulilayi, alihamudulilayi láṣẹ Ọlọ́run Ọba àlá. Ọlọ́run ti ń bá ní, Ọlọ́run ti ṣeun, Ọlọ́run ti ṣeun. Inú wọn dùn tí wọ́n rẹ́ni sí wa dáadáa, tí wọ́n rẹ́ni tí àjọ alihamudulilayi. So ẹ fọkàn balẹ̀, àdúrà yín ni kẹ́ ẹ tó ń bá ní tó tẹra mọ́, kí kó bá ní jẹ́ kí á fúnra wa ní ìròyìn ayọ̀. Ọlọ́run Ọba yóò sì bá ní jẹ́ orí bẹ́ẹ̀, yóò bá ní gbà á, yóò bá ní gbà á láṣẹ Ọlọ́run Ọba àlá. Gbogbo pátá Ọlọ́run Ọba ní yọ kúrò ńbẹ̀, torí pé wọ́n fẹ́ ṣàánú ni, wọ́n fẹ́ ṣàánú ni. Ọlọ́run Ọba aláàánú jùlọ kò ní jẹ́ káàánú ó yí wọn lọ́wọ́, kò ní jẹ́ kó orí ó dibi mọ́ wọn lọ́wọ́, yóò jẹ́ kí wọ́n rí àánú náà, yóò jẹ́ káwọn náà wá rí àánú Ọlọ́run Ọba, yóò wá jẹ́ kí wọ́n ó rí gbà àti ẹnìkọ̀ọ̀kan wa. Àbẹ̀lọ́run nínú àánú rẹ̀, oore Ọlọ́run Ọba àlá kò ní fẹ́ ẹnìkọ̀ọ̀kan wa rú o. Mùsíbà ó kéré ó tóbi, Ọlọ́run níjọ́ wọlé tẹnìkọ̀ọ̀kan wa. A kí gbogbo wa. Ẹlòmíì ò mọ Alhaji Oríyọmí rí, bó bá ti rí báyìí yóò ṣe fídíò pé Alhaji Oríyọmí, Ọlọ́run dákun abẹ́ ọba níjẹ́. Àìmọye ní ọ̀dọ̀ wọn bẹ̀ yìí, Ọlọ́run bá ní tú Alhaji Oríyọmí sílẹ̀, Ọlọ́run bá ní ṣe gbá, bá ní ṣàwò. Àmọ́ adúpẹ́ wọn kódà gbogbo àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan tí n fẹ́ máa dárúkọ, òun náà ni wọ́n gbìyànjú lórí ọ̀rọ̀ yìí. Kọ́lọ́run dákun kó bá ní jẹ́ kí wọ́n láṣepẹ́ láwọn àgbààgbà, àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan wọ́n ṣe dáadáa lórí ọ̀rọ̀ yìí wàláhì, tá a fẹ́ máa dárúkọ wọn lórí atẹ́gùn báyìí. Ọlọ́run Ọba láàánú jùlọ yóò bá ní síjú àánú rẹ̀ náà wo gbogbo ẹnìkọ̀ọ̀kan wa láṣẹ Ọlọ́run. Gbogbo ẹnìkọ̀ọ̀kan náà, ọ̀rọ̀ tá a mọ̀ tá a mẹsẹ̀ ò ní di tiwa o, kò ní di tiwa o. Wọ́n ní ká tún túnra mọ́ àdúrà náà pé àdúrà wa gbà o, àwọn àlàáfíà ara àwọn alihamudulilayi, Ọlọ́run ti ṣeun, Ọlọ́run ti ṣeun o. Kódà rírí tá a rí wọn lónìí, ó tún jẹ́ bọ́kàn tèmi náà ṣe ń bàjẹ́ tó tẹ́lẹ̀tẹ́lẹ̀. Rírí tí mo rí wọn lónìí, ó jẹ́ kọ́kàn mi ó tún ṣẹ̀ǹgẹ̀rẹ̀ sí, wàlọ́ọ̀hì, ó tún ṣẹ̀ǹgẹ̀rẹ̀ sí láṣẹ Ọlọ́run Ọba àlá. Ọlọ́run Ọba yóò wá bá ní gba àdúrà náà délẹ̀. Gbogbo ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin èèyàn ńlá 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 tẹ́ ẹ ti bá ní dá sọ̀rọ̀ yìí lábẹ́nú, Ọlọ́run Ọba láàánú jùlọ yóò dá sọ̀rọ̀ tìyín náà, yóò dá sọ̀rọ̀ tìyín náà láṣẹ Ọlọ́run Ọba àlá. Ọlọ́run ò abẹ́ ọ nítorí pé ìwọ lọ́ba tó sọ wípé kí èèyàn bá ti rí ní tí èèyàn bá ń fojú kàn báyìí ní ti òdodo, kí èèyàn ó sì máa sọ ní kò lè hákọ́ walau kana marra. Ó ní sọ òdodo bó ti wulẹ̀ kí òdodo náà ó ṣe kí ni kòkòrò tó. Ẹ á rí i pé bọ́ bá lọ́dọ̀ Oríyọmí, Oríyọmí ò ní parọ́, òdodo tó bá rí ni ó sọ, yóò àbí ọ̀hán yá lè sọ, yóò sì ara dákẹ́. So abẹ́lọ́run nínú àánú rẹ̀, Ọlọ́run ò má dọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa rú. Gbogbo àwa tó jẹ́ wípé tọ̀ àdúró tọ́lọ́run Ọba látara Alhaji wa Oríyọmí, tó ẹlòmíì kò mọ Oríyọmí rí, àìwá mọ Oríyọmí rí ǹ tó wá gbọ́ pé irú tó ṣẹlẹ̀ báyìí ṣẹlẹ̀ sí Oríyọmí, ó sì ń bú ẹkún. Àwa látúnẹ̀sẹ̀ máa ń sọ fún wípé ẹkún kọ̀rọ̀ já sí, ẹ jẹ́ ká máa tún kún fún bẹ́ẹ̀ lọ́ọ̀ ni. Bí èèyàn bá wà níbì kan tó jẹ́ pé nǹkan kan ló ṣẹlẹ̀ sí, ká gbà wípé ó ní nǹkan kan tó lọ́n fẹ́ fàyọ̀ ńbẹ, wallahi ó ní nǹkan tó lọ́n fẹ́ fàyọ̀ ńbẹ o, wàláhì ó ní nǹkan tó lọ́n fẹ́ fàyọ̀ ńbẹ. Ká má wulẹ̀ sọ wípé bóyá ẹlòmíì nǹkan kan ṣẹlẹ̀, á wà fẹ́ máa sọ tí ọ̀dà sọ́lọ́run rárá. Ẹ má jẹ́ àsọ tí ọ̀dà sọ́lọ́run Ọba o, torí pé wàláhì tó ẹgbẹ́ ń tọrọ ìgan ṣẹlẹ̀ sí gan, wàláhì tí nǹkan yé ni Aláàjì. Tọ́ ọ bá rí wọn lónìí lọ́wọ́ pé wàláhì nǹkan yé wọn púpọ̀ jù. Wọn ò mú ọ̀rọ̀ yẹn ní bàbàrà lẹ́yìn tí wọ́n tẹnu mọ́ fún ni pé àdúà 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 yìí náà ní ká wá tẹra mọ́. Kọlọ́run mọ́sálá ìbáni gba àdúà wa náà délẹ̀, kó bá ní jẹ́ kí ààrẹ ní ayọ̀, kó bá ní jẹ́ kí á lẹ́nu ọpẹ́, kó wọlá wípé gbogbo àwọn àgbààgbà ní àti dé sí ọ̀rọ̀ yìí, tọ́lọ́run sì ń bá ní yanjú rẹ̀ lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Abẹ́lọ́ nínú àánú rẹ̀, gbogbo bá a sì fẹ́ kó já sí lọ́lọ́run bá ní jẹ́ ó já sí o. Àdúrà yín náà ní kẹ́ ẹ múra sí, kọ́lọ́run ó sì bá ní gba àdúrà náà, kó bá ní ṣàánú fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọdún dákun abẹ́ ọ ni gbogbo eléyìí tí ó ṣẹlẹ̀ yìí, kó bá ní já fi sọ ìtàn rí sọ, kó bá ní já fi sọ ìtàn rí sọ. Gbogbo olólùfẹ́ pátá a kí yín o. Gbogbo póòsì òǹkálukú òun náà là ń rí, gbogbo kọ́mẹ̀ntì òǹkálukú là ń rí, gbogbo bí process ń lọ lánàá, gbogbo àti ń kọ́mẹ̀ntì rádaràda náà, gbogbo ẹ̀ náà ní bẹ́ńbẹ́. Àmọ́ ẹ̀já àfọlọ́wọn ọba lè láàyè rẹ̀, àwa gbà pé tọlọ́wọn ọba ní ó sì kíni, òun náà ni ó padà ṣẹ.
Olóòótọ́ ò sì ní kú sípò kà. A mọ̀ pé Ọlọ́run ọba, ọba tó ṣẹ̀dá gbogbo wa, ó ń wò wá. Ẹ̀dá máa dàpọ̀ ní wàláhì adéyanjú lọ́lọ́run. Gbogbo ohun téèyàn bá ṣe pátá, ẹ̀san rẹ̀ ń bọ̀, ẹ̀san rẹ̀ ń bọ̀. Gbogbo ohun téèyàn bá ṣe, kéèyàn ó múra. Ìpé èèyàn ò ní gba ẹ̀san kó gbàgbé lórí ẹ̀, torí pé Ọlọ́run ọba ò bímọ àmọ́ ó dá ẹ̀san. Dandan ni kéèyàn gba ẹ̀san ohun téèyàn bá ṣe. Àbẹ̀lọ́run nínú àánú rẹ̀, Ọlọ́run dákun abẹ́ ọ ni. Mọ́sálàyé kọ́ wa níṣẹ́ dáadáa máa ṣe, mọ́ràn wá ń ṣe aburú o. Ọlọ́run mọ́ràn wá ń ṣe aburú, mọ́ràn wá ń ṣe aburú. Ọlọ́run dákun abẹ́ ọ ni. Wàá bá ní kó ọ̀gá wa, Alhaji wa Dr. Abdulrahman Oríyọmí Hamzat, wà ní kó wọn yọ lórí ọ̀rọ̀ yìí. Ọlọ́run dákun abẹ́ ọ ni. Àgbo ibi tọ́rọ̀ dé dúró yìí, Ọlọ́run ti alihamudulilayi àti dúpẹ́ fọlọ́run. Ọlọ́run bá ní já dúpẹ́ délẹ̀, bá ní já dúpẹ́ délẹ̀, bá ní já dúpẹ́ délẹ̀. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ọlọ́run ọba láàánú jùlọ yóò ràn wá lọ́wọ́. Ọlọ́run ọba ní ṣàánú wa délẹ̀ lórí ọ̀rọ̀ yìí. A lè ń tá a fẹ́, ọpẹ́ tá a fẹ́ dá, a lè du lórí ọ̀rọ̀ yìí, yóò sì bá ní jẹ́ orí bẹ́ẹ̀. A ní dúpẹ́ túláàsì o, a ní dúpẹ́ túláàsì láṣẹ Ọlọ́run ọba àlá. Ojú ò sì ní tì wá, a sì lẹ́nu ọpẹ́, a rẹ́rìn ayọ̀ láṣẹ Ọlọ́run ọba. So gẹ́gẹ́ bí update eléyìí tí mo fẹ́ kí ká fún wa, Ọlọ́run ọba àánú jùlọ yóò bá ní lékún gbogbo wọn pátá ni wọ́n wà dáadáa. Àti olórí Naomi ni wọ́n wà. Èyí tó ṣẹlẹ̀ òní mo ti ṣàlàyé fúnra wa. Bàbá wa principal náà bẹ́ẹ̀ náà ni àwọn náà wà dáadáa láṣẹ Ọlọ́run ọba. Láìpẹ́ láì jìnnà yìí, Ọlọ́run sì bá ní kó gbogbo wọn yọ, yóò bá ní kó gbogbo wọn jáde láṣẹ Ọlọ́run ọba àlá. Ojú ò ní tì wá lórí wọn láṣẹ Ọlọ́run, torí pé àìmọye ọ̀pọ̀lọpọ̀ lónìí tó jẹ́ wípé àwọn ọmọ kan ń bẹ lónìí tó jẹ́ pé ní ń sọ lónìí wípé ah, lónìí báyìí ní ìsìn báyìí, mọ́mì òun ní by this time of last year wípé ó ti ní nǹkan tí mọ́mì òun sọ fún un pé wọ́n ti Oríyọmí ó ti ṣe fóun báyìí ní ìsìn báyìí. Bẹ́ẹ̀ náà làwọn opó ń sọ, bẹ́ẹ̀ náà làwọn opó ń sọ pé ah, báyìí ní ìsìn báyìí àwọn ò sọdún ayọ̀, ọdún ìbànújẹ́ làwọn ń ṣe báyìí ní ìsìn báyìí, yóò ti fi dáwọn wá gbà ọ̀nì 23 ni ó ti wá fáwọn káwọ́ dáadáa yìí tí ń ṣe. Ọlọ́run ọba láàánú jùlọ yóò bá ní wo dáadáa náà láṣẹ Ọlọ́run ọba láà. Kò ní jẹ́ káburú ó kù lẹ́yìn fún wọn mọ́, kò ní jẹ́ káburú ó kù lẹ́yìn fún Alhaji Oríyọmí mọ́, àti gbogbo olùṣe dáadáa àti gbogbo olùṣe dodo láṣẹ Ọlọ́run ọba àlá. Ọlọ́run máa bá ní kún wọn lọ́wọ́, yóò máa bá ní ṣàánú fún wọn, yóò máa bá ní ṣàánú fún wọn. Wàláhì mo wá kí olólùfẹ́ mi dáadáa, wàláhì níwòyí pé èèyàn ń jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Àrájà àbúrò ní ṣe yín o, tẹ́ bá ń wo láìfù mi, àbúrò ní ṣe yín láéláé, ẹ ní mọ̀nira, wàláhì ẹ ní mọ̀nira, ẹ ní mọ̀nira láṣẹ Ọlọ́run ọba. Ẹ ní túdé wọ̀dé o, ẹ̀yin náà ò ní sọ̀rọ̀ sọ, ẹ ní bọ́ sí kòtò láṣẹ Ọlọ́run ọba àlá. Iṣẹ́ ilé yìí tẹ́ ń ṣe yìí, òkìkí yín ti kàn, ẹ̀yin náà wà di worldwide, yóò di worldwide. Mo ṣe rí fídíò yín tẹ́ ẹ ṣe, inú mi dùn gan, inú mi dùn gan gan ni, wàláhì inú mi dùn, inú mi dùn. Bẹ́ẹ̀ náà sì ni gbogbo ẹ̀ náà ló sì lábọ̀, wàláhì gbogbo ẹ̀ ló lábọ̀. Ẹni tí bá ń ṣe rere kó múra sí i, ẹni tí sì ń ṣe eye service náà kó ní ó múra sí i, ẹni tí sì ń sọ pé tọ̀ òun náà ń jẹ́ pé kò ní istikọ́mà, kò lè dúró déédéé lórí nǹkan ẹ̀sìn, kó ní ó múra sí i. Gbogbo ẹ̀ náà ló lẹ́san. Gbogbo ayé ló mọ̀ wípé aṣojú Oríyọmí Hamzat òun là wà, òun lèmi tí mò ń sọ̀rọ̀ yìí. Kò sì sí nǹkan tí ó ṣẹlẹ̀ sórí Yọmí tí ó pè á ṣe àbí nǹkan kan ni tá a gbọ́dọ̀ ní mọ̀, tá a gbọ́dọ̀ ní sí ń bẹ̀. Aṣojú ni wá títí pé wá pé àwa la fẹ́ra wa jẹ́ tí ò jẹ́ bẹ́ẹ̀ rárá àti rárá. So a sì gbọ́dọ̀ máa fún wa ní update torí nǹkan kan bá ṣẹlẹ̀ sórí Yọmí, a gbọ́dọ̀ sọ, a gbọ́dọ̀, a sì mọ̀ pé eléyìí tó sì ṣẹlẹ̀ náà yìí láṣẹ Ọlọ́run ọba àlá, sábàbí dáadáa lọ́lọ́run ọba ní pé òkìkí ó tún fẹ́ Oríyọmí tó fẹ́ gòkè ní sẹ́wọ̀n pé téèyàn bá fẹ́ gun òkè kan láyé, kò sí láti gun òkè yìí sílẹ̀, òkè orí ibú ní máa yí sí láti gùn báyìí kí ní bá fún yàn ọ̀fẹ́ ní ọ̀fẹ́ lórí ibú. Tàmọ́ tó oore kan bá fẹ́, téèyàn bá fẹ́ gun step oore kan, à ntí máa bá wà máa lágbára gan o. Àmọ́ téèyàn bá wá lè, tó bá wá lè tẹ́ mọ́ra, tó lè mú mọ́ra, tó wá rí òkè náà gùn tán, á yóò wá máa lọ bí skoda. Ọlọ́run abẹ́ ọ ni ọ̀gá wa, agbàpẹ́ láṣẹ Ọlọ́run, wọ́n ti rókè ìgùn. Ọlọ́run má jẹ́ wọ́n jábọ́, má jẹ́ kí wọ́n jábọ́ o, má jẹ́ kí wọ́n jábọ́, má jẹ́ kí wọ́n jábọ́. Inú wa dùn pẹ̀lú bí tọ́rọ̀ dé dúró yìí, wá bá jẹ́ kí inú wa ó dùn délẹ̀. Alhaji wa Máyégún, Máyégún Asálàfí worldwide, mi ní wá yín tí àbúrò ní ṣe yín. Kódà Bàbá yìí, bàbá àlùbáríkà ni. Wọ́n sà ń pè mí ní, wọ́n sà ń pè mí ní pé bó wá níbi ló wá dé Dubai ní ìsìn báyìí. Aláṣẹ Ọlọ́run ọba àlá, Aláàjì Oríyọmí ó jáde. Ọlọ́run ọba aláàánú jùlọ, ẹ̀yin náà ò ní wẹ̀ wọ́n, ẹ̀ ní bọ́ sí kòtò. Gbogbo àwọn tí wọ́n ń pè wá, òun làrán ti dárúkọ ọ̀hún, tá à ń ríṣẹ́ ọwọ́ wọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀, wọ́n pọ̀ o. Tó yẹ pé àlè dárúkọ gbogbo àwọn èèyàn pátápátá, àwọn àfa wa wọ́n pè mí ní, wọ́n gbọ́ ìfẹ́ máa dárúkọ ọ̀pọ̀lọpọ̀ ní pé bó wá ní báyìí mo lọ́wọ́ dé dúró. Ọlọ́run ọba yóò bá ní jẹ́ ká rí yín pẹ́ o. Àdúrà yín gbà o lórí Aláàjì wa Oríyọmí, wàláhì àdúrà yín gbà. A sì gbà pé pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba àlá yóò padà gbàdélẹ̀ sí bá a ṣe ń fẹ́ láṣẹ Ọlọ́run ọba àlá. Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ gan ni láṣẹ Ọlọ́run. Tí wọ́n ní ká máa sọ náà ni wípé àdúà, àdúà náà ni, àdúà náà ni pé tọ̀, kódà tẹ́ ẹ bá rí wọn inú yín ó ọbẹ̀ tí ọba tí ìwọ̀n tí bá kàn ń gbúrò, ọkàn rẹ̀ ó máa pòrúurú. Àwọn tó bá fi lè rí wọn lónìí, wàláhì ọkàn rẹ̀ ó sì balẹ̀, torí pé ẹni tí nǹkan yé lórí Yọmí, ẹni tó ní mọ̀ ń pa Ọlọ́run ọba ni Aláàjì wa Oríyọmí, ẹni tó jẹ́ wípé kì í bọ́lọ̀ ń dun, kì í di sárìn lọ́wọ́ ìhun lórí Yọmí. Wàláhì ó gbà wípé bí kan bá ti dé báyìí, ó dé náà nù, á sì gbà fọlọ́wọ́ bá bẹ́ẹ̀ náà ni. Wọn ní ó tún máa ń sọ fún yín wípé ẹ jẹ́ á ṣe sùúrù, àdúà la ní ìdí, àdúà ni, àdúà, àdúà, àdúà yìí náà sì la sì ń gbà. Wàláhì Ọlọ́run sì ń gbà, Ọlọ́run sì ń gbà, Ọlọ́run sì ń gbà pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba. Ọlọ́run ọba láàánú jùlọ yóò lékún àánú ẹ̀ lórí wa láṣẹ Ọlọ́run ọba àlá. Àdúrà wọ́n gbàdélẹ̀ o, à á lẹ́nu ọpẹ́ láṣẹ Ọlọ́run o, láṣẹ Ọlọ́run ọba àlá. Gbogbo àwa tó jẹ́ pé tó o bá ṣe ń comment, tá à ń share yìí, tá à ń like, tá à ń love yìí, láṣẹ Ọlọ́run ọba àlá, aburú ní jẹ́ tiwa. Àtàwọn tá a tó máa like náà, tá a tó gbàdá máa love, ìbànújẹ́ ò ní kàn wá. A ní ká fún yín ní ìró ibi tọ́rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ Alhaji wa Dr. Abdulrahman Oríyọmí Hamzat Òkìkíọlá. Ọlọ́run ọba láàánú jùlọ yóò bá ní lékún àánú rẹ̀ lórí wọn, yóò sì bá ní yọ wọ́n jáde kúrò tanyanya láàyè tí wọ́n wà, yóò bá ní kó sí wọn nínú. Ọlọ́run ibi tọ́rọ̀ dé dúró, gbogbo àwọn àgbààgbà tẹ́ ẹ dìde, tẹ́ ẹ gbìyànjú, ìbànújẹ́, adúpẹ́ o, adúpẹ́ gan-an ni níbi tọ́rọ̀ dé dúró yìí, adúpẹ́ láṣẹ Ọlọ́run ọba àlá. Fìtínà ó kéré ó tóbi kò ní wọlé fẹ́ni kọ̀ọ̀kan wa, àní mọ̀nira o láṣẹ Ọlọ́run ọba, àní sọ̀rọ̀ sọ o láṣẹ Ọlọ́run ọba àlá. Gbogbo ogun ọ̀tá wa, ogun ọ̀tá ni, ogun amọ́nisẹ́ ni, afàìmọ́nisẹ́ ni, àṣeyìntàbánidárò, Ọlọ́run o, mọ́sálá ìgbà lékè gbogbo wọn o, bá ní gbé alékè gbogbo wọn, Ọlọ́run bá ní gbé alékè wọn. Àánú rẹ là ń tọrọ, Ọlọ́run dákun mọ́sálá ìwà àárọ̀ òjò àánú rẹ lé wa lórí, òjò àánú rẹ là ń tọrọ, wá rọ̀ lé wa lórí. Ọlọ́run wọlá wípé ńjọ́ tí kinní yìí ti ṣẹlẹ̀ sí Alhaji wa Oríyọmí Hamzat, ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀gbádùn mọ́. Ọlọ́run abẹ́ ọ ni, wá bá ní wọlá yìí náà yìí, wá bá ní tètè wá gbàdúrà wa, tètè wá gbàdúrà wa lórí ìṣẹ̀lẹ̀, tètè wá gbàdúrà wa. Wọlá apá ni wọ́n fẹ́ ṣe o, tètè gbàdúrà wa. Ọlọ́run o, àdúpẹ́ o, àdúpẹ́ o. Ọlọ́run ọba ní gbàdúrà wa délẹ̀ sí bá a ṣe ń fẹ́ o. Ẹ bá ní ṣíà fídíò wa yìí, ẹ dákun, ojú òní ti gbogbo wa láṣẹ Ọlọ́run ọba àlá. Àgbà àánú Ọlọ́run ọba àlá yóò sọ̀kalẹ̀ lé gbogbo wa lórí, a sì lẹ́nu ọpẹ́ lórí wa Alhaji wa Oríyọmí Hamzat Òkìkíọlá. Ibi tá a fẹ́ kọ́rọ̀ já sí òun náà ni ó dé dúró o. Ọ̀rọ̀ tí ń lójútùú lọ, àdúrà yín ni kẹ́ ẹ̀ tó bá ní tẹra mọ́. Ọlọ́run ọba ò ní jẹ́ kí ká sunkún o, ojú ò sì ní tiwa kẹ́yìn, làálàá wa kò ní jẹ́ sásán o. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò mi, ẹ bá mi jẹ́ kó kú viral. Gbogbo àwọn tí wọ́n ń pè tí wọ́n náà fẹ́ gbọ́ update, òun náà mo ní kí ká ṣàlàyé fúnra wa. Àní mọ̀nira o, ojú ò sì ní tì wá, a sì ra àánú Ọlọ́run ọba, a rí gbà. Àdúrà yín, àní gbàgbà tí àdúrà o láṣẹ Ọlọ́run ọba àlá. Wala hayyul qayyum, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim, siratal ladina an'amta alayhim غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر Fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Bismillahir Rahmanir rahim. Idha jaa nasrullahi wal fath wa ra'aita an-nasa yadkhuluna fi dinillahi afwajan fasabbih bihamdi rabbika wastaghfirhu innahu kana tawwaba. Bismillahir Rahmanir rahim. Alam nashrah laka sadrak wa wada'na anka wizrak alladhi anqadha dhahrak wa rafa'na laka dhikrak fa inna ma'al usri yusra inna ma'al usri yusra fa idha faragta fansab wa ila rabbika farghab. Bismillahir Rahmanir rahim. Alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fil alam yaj'al kaydahum fi tadlil wa arsala alayhim tayran ababil tarmihim bihijaratin min sijil faja'alahum ka'asfin ma'kul. Bismillahir Rahmanir rahim. Alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fil alam yaj'al kaydahum fi tadlil wa arsala alayhim tayran ababil tarmihim bihijaratin min sijil faja'alahum ka'asfin ma'kul. Bismillahir Rahmanir rahim. Alam nashrah laka sadrak wa wada'na anka wizrak alladhi anqadha dhahrak wa rafa'na laka dhikrak fa inna ma'al usri yusra inna ma'al usri yusra fa idha faragta fansab wa ila rabbika farghab. Bismillahir Rahmanir rahim. Alam nashrah laka sadrak wa wada'na anka wizrak alladhi anqadha dhahrak wa rafa'na laka dhikrak fa inna ma'al usri yusra inna ma'al usri yusra fa idha faragta fansab wa ila rabbika farghab. Bismillahir Rahmanir rahim. Alam nashrah laka sadrak wa wada'na anka wizrak alladhi anqadha dhahrak wa rafa'na laka dhikrak fa inna ma'al usri yusra inna ma'al usri yusra fa idha faragta fansab wa ila rabbika farghab. Bẹ́ẹ̀ni, ti wà ó ti wà wọ́n ti wà òkè, wọ́n ti wà òkè. Ojú òní tiwa, á rí àánú gbà láṣẹ Ọlọ́run. Gbogbo ẹnì kankan pátá, ojú òní tiwa o. Ẹ bá mi share fídíò yìí, ẹ bá ń jẹ́ kó go viral. Bó bá ṣe ń lọ, á jẹ́ kí ẹ̀yin olólùfẹ́, á jẹ́ kí ká máa gbọ́. Àmọ́ olórí jùlọ, àdúrà la ní ìdí báyìí o. Àdúrà náà la ní ìdí o. Ẹ má dákẹ́ àdúrà, ẹ bá mi share rẹ̀. Ọlọ́run ọba yóò gbé, yóò dé gbìyànjú wa ládé. Ọba rí bá a ṣe ń fẹ́ náà, àti láṣẹ Ọlọ́run láìpẹ́ láì jìnnà yìí, bá a ṣe ń fẹ́ náà lọ́lọ́run ọba nìjẹ́ orí tá a fi lẹ́nu ọpẹ́. Àtúní fàdúrà náà lẹ̀, torí pé ẹni tí Ọlọ́run bá bá ránṣẹ́ tí ń jẹ́ pé ó ń kọ ìwà àbàjẹ́ fún yàn, tó jẹ́ pé ó gbógun ti rọ́, ó gbógun ti ìwà àbàjẹ́, ó gbógun ti gbogbo àwọn ìwà tí ò dáa, a máa ṣe kíni, a máa fàdúrà ràn ẹni bẹ́ẹ̀ lọ́wọ́ ni. Iná ni ó fi máa rí kíni, ni ó fi máa ríṣẹ́ náà jẹ́. A máa fàdúrà ràn lọ́wọ́ ni. Ọlọ́run dákun, a bẹ̀ ọ́ ni, má gbórí yọmí ṣubú. Ọlọ́run dákun, má gbórí yọmí ṣubú o, má gbé wọn ṣubú láíláí. Má bá ní gbé wọn lékè ọ̀tá ni, wọ́n bá ní gbé wọn lékè ọ̀tá. Wala wa inna jundana lahumul ghalibuna la ilaha illallah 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 wa inna jundana lahumul ghalibun la ilaha illallah. Ọlọ́run o, àbíọ́ ni, mọ́sálá ìbáni gbàdúrà wa o, mọ́sálá ìbáni gbà á. Ẹ dákun, ẹjá tó máa tún gba àdúrà náà. Ọlọ́run ọba yóò sì fi àánú rẹ̀ yóò fi lé wa bá o. Á rí ìdùnnú láìpẹ́ yìí láṣẹ Ọlọ́run ọba àlá. Àánú ọ̀fọ̀hún láṣẹ Ọlọ́run, ẹnu owó dùn, gbogbo apáta àárẹ̀ rìn ayọ̀. Àmọ́ ẹjá fọkàn wa balẹ̀ sọ lọ́lọ́run ọba. Ṣé ẹ ti gbọ́? Ẹjá fọkàn balẹ̀. Wọ́n ní ká fọkàn balẹ̀, ká kún fún àdúrà. Òun náà táwọn ní ìdìnnú ní ló lè ràn wá lọ́wọ́ ní ààyè tá a wà yìí. Àdúrà la ní ìdí báyìí o. Àdúrà náà ni ẹ jẹ́ ká máa gbà kí Ọlọ́run ọba ó lè bá a tètè jẹ́wọ́ ara rẹ̀ nínú ayé wa lọ́nà tá a fẹ́, lọ́nà tá a ròkà. Ọlọ́run sì bá ní jẹ́ orí bẹ́ẹ̀ o. Ọlọ́run ọba aláàánú jùlọ kò ní dójú àdúrà tiwa, yóò lè kún àánú ẹ̀ lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa. Abẹ́ gbogbo olólùfẹ́, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi jẹ́ kó lọ fáírà, ẹ bá mi jẹ́ kó lọ fáà. Àánú Ọlọ́run ọba ò ní fi wálẹ̀ o, ojú ò ní tì wá, àárí bá ti ṣe abẹ́lẹ́ nínú àánú rẹ̀. Èyí tá a wí yìí láṣẹ Ọlọ́run ọba àlá, Ọlọ́run ọba ní fàṣẹ sí o, yóò bá ní gbà á láṣẹ Ọlọ́run ọba. Inú gbogbo ó dùn o. Fídíò míì tá a bá tún ṣe, ọpẹ́ la fẹ́ dá fúnra wa. Ọlọ́run bá ní jẹ́ orí bẹ́ẹ̀, Ọlọ́run bá ní jẹ́ ó ṣe bẹ́ẹ̀. La ilaha illallah ala Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin èèyàn o, ẹ̀yin olólùfẹ́ o, a kí yín gan ni. Àánú Ọlọ́run bọ̀ ní fi yín lẹ̀ o. Tẹ́ ẹ̀ ń fọ́lù wa, tí ẹ̀ ń gbá sí gbogbo bí ṣe ń lọ, tẹ́ ẹ fẹ́ mọ bó ṣe lọ, tẹ́ pé á ọ̀rọ̀ yìí ó ń dùn yín nínú ọkàn pé bí ṣe ń rí yìí kò tẹ́ yín lọ́rùn. Láṣẹ Ọlọ́run ọba àlá, ẹ̀yin náà ò ní gba kádàrá burú.
Ẹ̀yin náà ò ní gbà o. Ọlá hayyul qayyum. Ọlọ́wọ́ bá ní sàlékún àánú ẹ̀fẹ́ ní kọ̀ọ̀kan wa. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.